Ìlú Ìgànná ni ọkọ̀ wa mórílé, eléyìí tí arábìnrin Amel Àpásónù tí ń ṣe ìyálájẹ́ ìlú Ìpòbẹ́, tí wọ́n jẹ́ ẹlẹ́yinjú àánú, olùbádámọ̀ràn bí ará ìlú ṣe lè wà ní ìdẹ̀rùn àti ṣíṣe fún àwọn aláìní nílé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Benin. Gẹ́gẹ́ bí ìṣe wọn ní ọdọọdún, arábìnrin Amel Àpásónù tí ń ṣe aya alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ tẹ́lẹ̀ rí, ìyálájẹ́ ìlú Ìpòbẹ́, ó gbé ìgbésẹ̀ láti bójú àánú wo àwọn ọmọ akẹ́kọ̀ọ́ èyí tó kù díẹ̀ káàtó fún láwùjọ lágbègbè márààrún tó wà nílùú Ìpòbẹ́ ni wọ́n rìnrìn àjò náà. Lásìkò tí wọ́n sọ̀kalẹ̀ sí ìlú Ìgànná, ṣe ni àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan fi ìdùnnú àti ayọ̀ tí wọ́n fi pàdé olóyè ọ̀hún. Ìyá ẹlẹ́yinjú àánú ló kọ́wọ̀ọ́rìn pẹ̀lú àwọn ọ̀gá àgbà ètò ẹ̀kọ́ níjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́, èyí tí wọ́n láǹfààní láti rìnrìn àjò náà pẹ̀lú ìyá aláàánú ìyálájẹ́ ìlú Ìpòbẹ́. Ọ̀rọ̀ àpilẹ̀sọ rẹ̀ tó kọ́kọ́ sọ ní ìlú Ìgànná ló ṣe lálàyé pé inú òun á máa dùn lọ́pọ̀lọpọ̀ bí àwọn tí wọ́n jẹ́ ọmọ kéékèèké bá ń rí àánú gbà báyìí tí wọ́n sì ń kọjú mọ́ ètò ẹ̀kọ́ wọn. Ó ní ọ̀pọ̀ òbí ní agbára kò sí fún, eléyìí náà lòun rò pẹ̀lú ojúṣe tòun láti máa ṣe ìgbésẹ̀ bẹ́ẹ̀ ní ọdọọdún. Ẹ̀tọ́ ni kò yé wa wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ àánú tí arábìnrin Amel Àpásónù tí ó ń ṣe ló dúró pẹ̀lú ojú àánú àti mímọ̀ ọmọlàkejì lásìkò tí ó bá wà nínú ìṣòro, èyí tí aya Òjó tó máa ń ṣe ní gbogbo ìgbà. Fún ìtẹ̀síwájú, lẹ́yìn tó pín ẹ̀bùn lé àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ yìí lọ́wọ́ lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan ní ìlú Ìgànná, ọkọ̀ wa gbérapá ó di ìlú Tọ̀wé. Nílùú Tọ̀wé ní gbogbo àwọn akẹ́kọ̀ọ́ ti ṣùrùbọ aya alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ tẹ́lẹ̀ rí, màmá wa olójú àánú Amel Àpásónù tí í ṣe ìyálájẹ́ ìlú Ìpòbẹ́, tí wọ́n lórí ọ̀fẹ́ láti fi ara yíra pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ní ìlú Tọ̀wé. Ṣe ni aṣojú àwọn ìgbìmọ̀ bí ọmọ iléèwé tó wà ńbẹ̀ dúpẹ́ lọ́wọ́ olóríire náà, eléyìí tí ó gbé ìgbésẹ̀ akọni láti jẹ́ kí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tó wà ńbẹ̀ kí wọ́n rí ẹ̀bùn gbà. Bákan náà látún kúrò ńbẹ̀, ó di ìlú Ìsàbà. Ọ̀pọ̀ òbí àti alágbàtọ́ àti aṣojú àwọn olùkọ́ ló dunnú lórí ìgbésẹ̀ tí aya alága ìjọba ìbílẹ̀ ìlú Ìpòbẹ́ tẹ́lẹ̀ rí, aya Paul Òjó, tó máa ń gbé ní ọdọọdún láti nomijé àwọn tí wọ́n jẹ́ ẹni tó kù díẹ̀ káàtó fún láwùjọ lápá tibẹ̀ náà. Ìrìn àjò tún gbé wa ó di ìlú Ìpòbẹ́ nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí ó ti wà tipẹ́, ìyẹn ní Òkè Ọlá Ayétẹ́jú. Àwọn ọmọ láti agbègbè Akóyeye láwọn iléèwé kọ̀ọ̀kan tó wà ní abẹ́ àṣẹ ìlú Akóyeye ló péjú pésẹ̀ síbi ètò pípín ẹ̀bùn ọ̀hún. Arábìnrin Flora Awunsu kò ṣàìjú ìbéèrè kan bí èkejì lé àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ tó wà ńbẹ̀ lọ́wọ́ láti mọ ohun tí kálukú wọn yóò dà lẹ́yìn wá ọ̀la. Bákan náà, aṣojú àwọn olùkọ́ tó tún wà ńbẹ̀ náà gbọ́dọ̀ sọ láti sọ di mímọ̀ bọ́kọ̀ bárokùn tó bá rọ̀ṣà yóò padà forílé elébùté láti mọ pàtó iye ẹ̀bùn èyí tí aya alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ tẹ́lẹ̀ rí náà, ìyẹn màmá wa Òjó Amel Àpásónù, eléyìí tí wọ́n pè fún àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n bá wa sọ̀rọ̀ lórí ẹ̀. Wọ́n sì wá sọ di mímọ̀ pé àwọn kò ṣe léyìí torí nǹkan méjì, àwọn ṣe láti mọ rírì iṣẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Benin, ààrẹ Patrice Talon, pẹ̀lú bó ṣe pinnu nínú ètò ìṣèjọba rẹ̀ láti bí ọjọ́ mélòó kan láti numijé àwọn mẹ̀kúnnù nù ńlá àwọn nǹkan tí ó wà ní ọpọlọ ààrẹ jù. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ọ̀kan pàtàkì ni wọ́n ń ṣe nínú ètò ìṣèjọba tó wà nílẹ̀ yìí nílé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n ro ti ọmọlàkejì mọ́ tiwọn láti jẹ́ kí ètò eléyìí kí ó wá sí ìmúṣẹ. Arábìnrin Amel Àpásónù, aya alága ìjọba ìbílẹ̀ sí ìlú Ìpòbẹ́ tẹ́lẹ̀ rí, tí ń ṣe olùbádámọ̀ràn ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin lórí ọ̀rọ̀ àwọn mẹ̀kúnnù nílé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Benin, tó sì tún jẹ́ ìyálájẹ́ ìlú Ìpòbẹ́, wọ́n bá ikọ̀ iléeṣẹ́ wa sọ̀rọ̀. Ẹgbẹ́ láyé tí wọ́n ṣe lẹ́nu ọ̀pá gbohùngbohùn wa.
Àjáde lọ lénìí, àjáde lọ Ìsábà, Ahóyeye, Tọ́wé, Gànà àti Ìpòbẹ́ láti lọ bẹ àwọn ọmọ wa wò, àwọn ọmọ wa tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iléèwé. A kò sì lè lọ ní ọwọ́ lásán, ìtorí ẹ̀ la mú ọ̀ba ẹ̀bùn lọ fún wọn láti dùn wọ́n nínú. Ẹ̀bùn 500 la pín fún àwọn ọmọ wa lénìí. Ẹ̀rù kò bà wá, gbogbo ìṣòro wọn tí wọ́n fi síwájú wa, etí a gbọ́ ṣétéṣété, a sì fi sọ́kàn. Là ń bẹ Ọlọ́run ọba pé nítẹ̀síwájú nínú ọjọ́ wọn tí ń bọ̀, Ọlọ́run kó fún wa lágbára ká lè dá wọn lóhùn. Àbá tẹ̀lé dáhùn fún gbogbo àwọn ìṣòro wọn náà, ká tẹ̀lé dáhùn fún wọn bá díẹ̀, nítorí ó bí sí wọn náà ni wọ́n fi ṣàlàyé fún wa. Àwọn ọmọ náà, nítorí pé àwọn ọmọ yẹn wọn kò lè máa ṣiṣẹ́ níléèwé, wọn kò sì kàwé, wọn kò kàwé jìnnà láti lè jáde, àwọn láti lè jáde èèyàn ńlá Nílùú wa yìí, láti lè gbé wájú fún ìlú náà, láti lè darí ìlú náà ló fà á ni a fi ṣe wọ́n bá ẹ̀bùn wọn yẹn fún wọn.
Aṣojú àwọn olùkọ́ tó wà ńbẹ̀ tó sọ̀rọ̀ ní èdè Faransé, wọ́n sọ di mímọ̀ pé ìgbésẹ̀ táwọn ń gbé wọ̀nyí ló jẹ́ ìgbésẹ̀ kan eléyìí tí àwọn dunnú lórí ẹ̀ lọ́pọ̀lọpọ̀. Àwọn iléèwé tí a sì láǹfààní àti gbà gẹ́gẹ́ bí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti ìlú Ìgànnà Centre, ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti ìlú Tọ̀wé Centre, ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti ìlú Ìsàbà Centre, tó fi dé ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti àdúgbò Kíọ́lá Ayétẹ́jú tó jẹ́ ilé ẹ̀kọ́ tó ti wà tipẹ́ tí aláǹfààní àti dé ní kó àwọn ti sọ ẹ̀dùn ọkàn wọn. Arábìnrin Amel Apasonu wa sọ pé àwọn ó gbìyànjú láti dáhùn ìbéèrè wọn láwọn ọjọ́ iwájú. Wọn ní ẹ̀dùn ọkàn eléyìí tóun níjù ní ti àwọn ọmọ kéékèèké èyí tí wọ́n ń kàwé lọ́wọ́, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wọn ni wọn kò ní oore ọ̀fẹ́ láti lè ṣe débi tí ó lápẹ̀rẹ̀. Ǹjẹ́ àdúrà lọ́pọ̀lọpọ̀ ní àwọn èèyàn rọ̀jò ẹ̀ sórí arábìnrin Amel Apasonu aya Òjó kí ó tó di pé ó darí àbẹ̀wò ọ̀hún láti ibìkan sí ibìkan. Ọ̀kan nínú àwọn akẹ́kọ̀ọ́ èyí tí a bá sọ̀rọ̀ ní àdúgbò Òkèọlá, òun náà sọ gbólóhùn tiẹ̀ náà lórí gbólóhùn ọ̀pẹ.
Orúkọ mi ni Ọlátúnjí Lea. Mo dúpẹ́ lọ́wọ́ fún Madam Òjó. Ibi wọ́n ti mówó náà kò ní mú sàlẹ̀ òkè ọlá máa mú un. Kí sọ fún sọ́kálà lówó náà dáadáa káfù lè mọ̀wé káfù lè gba examen.
Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.